Ògo ni fún Ọlọ́run. Ògo ni fún Ọlọ́run. Mo tún wí lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run. Ìṣẹ́jú díẹ̀ náà ni mo tún ní lónìí. Ẹ jọ̀wọ́, gbogbo ènìyàn, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú, mi ò ní orí ọ̀fẹ́ láti wà níbi tó máa wà glamorous láti sọ̀rọ̀ jáde jù báyìí lọ, gẹ́gẹ́ bí ohun tí mò ń là kọjá lọ́wọ́ nínú àdúrà. Ẹ gbà mí bí mo ṣe rí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ọkàn àti ẹ̀mí ṣe àdúrà nínú òdodo fún orílẹ̀-èdè Yorùbá, àti wípé kí àwọn olótìtọ́ ní Nàìjíríà kó má ṣe jìyà. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ẹ tún rí share post yìí, mo gbà ládùúà, bólúwá tí ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ọwọ́ tó fi rí share yẹn ò ní fi gbọ́mọ sí i. Mo gbà ládùúà, inú kan tẹ́ ń lò lórí ọ̀rọ̀ pé kíyà má jẹ àwọn aláìní mọ́ nílẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ wípé kí gbogbo ẹni tó ń jìyà kí wọ́n lè bọ́ lábẹ́ ìgbèkùn, ọlá inú kan tẹ́ ń lò yẹn ó máa máa gbé yín lékè ni o. Èèyàn kì í lónú kan kíyà ó jẹ́. Ọlá inú kan tẹ́ ń lò yẹn, gbogbo ọ̀tá pátápátá la máa dìjọ borí. Èmi ò wà against anybody, ṣùgbọ́n mò ń sọ ọkàn Ọlọ́run fún àwọn ènìyàn. Mi ò wà against ìjọba o, mi ò dẹ̀ wà against ẹnikẹ́ni, mi ò wà against olórí kólórí, ṣùgbọ́n ohun tí a sọ wípé kí n sọ fún ayé ni mò ń pariwo. Ohun márùn kan ni mo tún fẹ́ sọ léni. Lẹ́yìn eléyìí mo máa ṣe broadcast kan sí, kì í ṣe bí ti kú, kì í ṣe bí tàrùn, ṣùgbọ́n màá tún dákẹ́ jẹ́. Èmi ò ní orí ọ̀fẹ́ láti máa fi gbogbo ìgbà ṣe broadcast o. Ìwọ̀nba àsìkò tí mo bá ní ni màá lè fi bá ẹ̀yin ènìyàn Ọlọ́run sọ̀rọ̀ àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ òdodo, torí èké ti pọ̀ jù. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation máa bọ́ sí o, ṣùgbọ́n mo rí pé lẹ́yìn tó bọ́ sí, ìlú kan tún ṣì wà tó ṣì ń pè ní Nàìjíríà. Ṣùgbọ́n mo rí àwọn nǹkan kan tó jẹ́ pé ó yà mí lẹ́nu nípa ọ̀rọ̀ Nàìjíríà. Ibẹ̀ yẹn kọ́ ni mo wá ń bọ̀rọ̀ lọ. Àwọn tá a rán mi sí lọ́wọ́lọ́wọ́ òun ni àwọn Yorùbá, nípa bí wọ́n ti ń gbìyànjú wípé kógun má ṣẹlẹ̀, wípé kí àwọn aláìlẹ́ṣẹ̀ lọ́rùn kẹ́jẹ́ wọn má ta sílẹ̀. Àwọn la rán mi sí wípé Ọlọ́run fúnra ara ẹ̀ gangan ló fẹ́ tan oòrùn àánú lórílẹ̀‐èdè Yorùbá. Kíní yẹn máa bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ̀rí á máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́, á máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ bí ìgbà tí omi bá ṣẹ̀ṣẹ̀ ń sun. Ṣùgbọ́n tó bá dé àárín méjì kan, á di ojú ọlọ́mọ òtó. Mo gbà ládùúà wípé orí wa ò ní gbàbọ̀dè. Gbogbo ọkàn tó rí mi gbọ́, ò ní sọnù, aya rẹ ò ní sọnù, ọmọ rẹ ò ní sọnù. Gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ nífẹ̀ẹ́ òdodo, gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ ń gbèrò wípé kó dára fún ìran Yorùbá, gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ ń gbèrò wípé kí aláìní, ẹni tí ẹ jẹ níyà kó kú olóko ìyà, gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ ń sọ wípé kí gbogbo ẹni tí a fìyà jẹ kí wọ́n kò lóko ẹrú, ẹ ò ní bá ogun lọ. Ẹ gbọ́, mo rí wípé ó máa dàbí ogun o, ó máa dàbí ogun, ó máa dàbí ogun. Pé ogun ò ní ṣẹlẹ̀, irọ́ ni. Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ gbìyànjú kó lórí lọ dorí ẹ̀ mú. Ẹ gbìyànjú, ẹ gbàdúrà kó lórí dorí ẹ̀ mú. Gbogbo nǹkan tó bá mọ̀, sáàmù ló lè ka ní, afẹ́fẹ́ ló lè sọ̀rọ̀ sí, oòrùn ló lè sọ̀rọ̀ sí, òṣùpá nìwọ lè bá sọ̀rọ̀. Má dá èèyàn kankan lóhùn tó bá sọ wípé kò sí agbára. Wá agbára, wá àṣírí, àṣírí wà. Gbogbo nǹkan tó bá mọ̀, ìwọ tó bá jẹ́ pé oríkì ilé yín ló máa lọ wá kàn, má jẹ́ kí n tàn ẹ́, tètè lọ bẹ̀rẹ̀ sí ní wá. Torí wípé gbogbo àwọn tó ní kò ní ṣeé ṣe, kò ní ṣeé ṣe yẹn, mo rí pé lẹ́yìn tó ṣeé ṣe tán, àgbà agbára lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ mi lọ sí ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ẹ̀sìn. Mo fi Ọlọ́run bẹ̀ yín, àdúrà ní kẹ́ máa ṣe fún Chief Gani Adams àti Chief Sunday Igboho.
Ẹ̀yin tí ẹ ò bá lè ṣàdúrà fún wọn wípé kọ́lọ́run fún wọn ní ọgbọ́n àti ìmọ̀ tó máa fi ṣe kínní tí ò ní bá wàhálà lọ, ẹ̀yin tí ẹ bá lè ṣàdúrà, ẹ má join ọ̀tá against wọn o, ó máa lágbára o. Mi ò mọ̀ bóyá torí ìwọ tó ń wò mí tàbí ìwọ tó máa rọ̀rọ̀ igbọ́ ni, ó máa ní agbára o. Ẹ má jẹ́ kó rí yín bí ọ̀tá. Ẹ̀yin tó yẹ kẹ́ help tí ẹ ò help, ẹ̀yin olórí ẹ̀sìn tó yẹ kẹ́ help, ẹ̀yin tẹ́ ní agbára tó yẹ kẹ́ help, ẹ̀yin tó yẹ kẹ́ dìde tí ẹ ò dìde, ẹ̀yin tó yẹ kẹ́ register pẹ̀lú àwọn ọmọ Yorùbá bí nǹkan ṣe máa dára tí ẹ ò dìde, ó mà ṣe mí láàánú fún yín o. Ẹ̀ ń wò pé gbogbo ẹ̀ ń dán sí ẹ̀ ń wò pé ẹ̀ ń wọ jet, ẹ̀ ń wọ plane, ẹ̀ ń wọ mọ́tò ńláńlá, ọkàn yín balẹ̀. Tí kinní bá ṣẹlẹ̀ tán, tí wọn ò bá rí orúkọ yín láàárín àwọn tó yẹ kó pọ́nlé, mi ò mọ bí tẹ́ fẹ́ fojú sí o. Èmi ò ní orí ọ̀fẹ́ àti dá orúkọ, mi ò mọ bí tẹ́ fẹ́ fojú sí o. Tó bá ní ká dárúkọ, a máa dárúkọ, ṣùgbọ́n mi ò gbọ́ ohùn láti dárúkọ. Ẹ̀yin tó yẹ kẹ́ help tí ẹ ò help, tẹ́ ń jó kiri, tẹ́ ń raṣọ ńláńlá, tẹ́ ń ra jíìpù, tẹ́ ń ra helicopter, tẹ́ ń ra pléènì, ẹ mọ́ra yín o. Ẹ̀yin tó yẹ kẹ́ gbé owó kalẹ̀ fún ìran Yorùbá, tẹ́ fi ẹ̀sìn bójú, àwọn tó dẹ̀ ń dá owó yìí fún yín, àwọn tó ń ná owó yìí fún yín náà, wọn ò rí jẹ nínú ẹ̀, ìyà náà ni wọ́n ń jẹ. Ẹ gbọ́, àwọn kan sọ pé kínní máa nira fún Sunday Igboho láti ṣe, ó máa nira fún Chief Gani Adams láti ṣe. Tọ̀ọ̀tọ̀ mo fi dárúkọ yín sà. Èmi rí wípé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, mo rí àwọn ẹ̀dá oríṣiríṣi kan tó join ni wọn nígbà tó dójú ẹ̀ tán, torí mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti fún lábẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí ẹ wo ẹ̀yin Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ ń wò bí ọ̀tá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ ń wò bí ẹni wípé èèyàn ni wọ́n, páwọn ló ń fìyà jẹ wá, àwọn kọ́ o. Mi ò fẹ́ dárúkọ ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń dárúkọ páwọn kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti pa, wọ́n ti pa ẹlòmíì, wọ́n ti gba ọpọlọ ẹlòmíì, wọ́n ti kó ìfun inú ẹlòmíì lọ, abẹ́rẹ́ ló ń ṣiṣẹ́ lára ẹlòmíì. Some are just cloned personnel. Àwọn tí wọ́n clone ló pọ̀ jù tẹ́ ẹ rí. Ẹ kàn rò pé èèyàn yín ni wọ́n, ẹ rò pé Yorùbá ni wọ́n. Wọ́n kàn daṣọ Yorùbá bójú, wọ́n dáwọ́ Yorùbá bójú, Yorùbá kọ́ ló wà nínú wọn o. Àwọn alágbára kan wà níbì kan tí wọ́n ti rí nǹkan tó ń bẹ nílẹ̀ Yorùbá tó fẹ́ wá gbà á, ọ̀dẹ̀ ti wọlé. Òótọ́ ni pé àwọn ọmọ àlè kan wà tí wọn kì í ṣe ọmọ Yorùbá nítòótọ́ tó ti gbàbọ̀dè torí tó fẹ́ jẹ. Ó wà láàrin àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ó wà láàrin àwọn ẹlẹ́sìn Islam, ó wà láàrin àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, wọ́n wà láàrin àwọn ọba, torí nǹkan tí wọ́n fẹ́ jẹ wọn ò lè sòótọ́. Ṣùgbọ́n àwọn kan wà tẹ́ ń dárúkọ, àwọn kọ́, wọ́n ti fẹ́lómi lábẹ́rẹ́, programming lọ́pọlọ ẹlòmíì wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń wò pé èèyàn yẹn, wọn kì í ṣèyàn, wọ́n ti pa kádàrá ẹlòmíì dà láàrin wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tẹ́ ń pariwo, àwọn bàbá tẹ́ ń pariwo, àwọn tẹ́ ń pèlè èèyàn tẹ́ lọ́wọ́ àwọn wájú, àwọn kọ́, àwọn kọ́ ló ń sọ̀rọ̀. Kọ̀ǹpútà ló ń ṣiṣẹ́ lára ẹlòmíì yẹn, kàn ń wò pé èèyàn ni. Torí náà, ẹ bẹ Ọlọ́run fún ọgbọ́n láti rìnrìn àjò yìí. Ẹ dẹ̀ wá gbọ́ dáadáa, Yorùbá ò tí ì ní farmland tó tó tábàlà fẹ́ lọ bẹ̀rẹ̀ wàhálà báyìí. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ wa, ọ̀pọ̀lọpọ̀ ò sí àgbẹ̀ o. Ẹ tún gbọ́ eléyìí, scientifically, technologically, Yorùbá ń try, ṣùgbọ́n ṣá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ò tí ì sí nínú agbára. Báǹkì mélòó ni Yorùbá ní? Kí là ń ṣe lórí ọ̀rọ̀ báǹkì? Torí à ń sọ pé ó ti yá, ó ti yá, tó bá bẹ̀rẹ̀, ó máa tó bẹ̀rẹ̀, ó ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ìwọ tó lówó sí báǹkì, tó bá rówó ná, kí ló fẹ́ ṣe? Ó máa freeze account ọ̀pọ̀lọpọ̀. Àwọn ọ̀tá yìí ti wọnú banking system lọ, wọ́n ti wọnú system kọ̀ǹpútà lọ, wọ́n máa block account ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò ní lè browse mọ́. Mo ṣe post kan lánàá, mo dédé wátì àwọn ará bí ni o, ó yé mi. Eléyìí náà, tọ́lọ́run bá jẹ́ kó tún jáde ni. Àwọn Yorùbá nídìí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti mọ kọ̀ǹpútà, torí kínní kì í sọ̀rọ̀ ọjọ́ kan, kì í sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan, kì í sọ̀rọ̀ oṣù kan. Tó bá ti bẹ̀rẹ̀, mo rí i pé ó gùn lọ. Ìgbà tálàáfíà dé làwọn Yorùbá dẹ̀ tó ṣíwọ́ iṣẹ́ láti máa jagun yẹn. Ṣùgbọ́n ohun tí mo ń sọ rèé, báǹkì mélòó láti ní láti fowó sí, láti transact business? Yorùbá phone, Àbí báwo lẹ ṣe ń pè é? Line Yorùbá mélòó, Yorùbá mélòó tó bá cut gbogbo line, tó break gbogbo line, tó cut gbogbo line, line Yorùbá mélòó ló lè ṣiṣẹ́? Gbogbo nǹkan yìí, ẹ jẹ́ kí a kọ́. Ẹ ò bá jẹ́ kí security Yorùbá kọ́kọ́ strong, ẹ bá jẹ́ kí Yorùbá ní network tó strong, ẹ bá jẹ́ kí Yorùbá ní ilé ìfowópamọ́sí tó strong, ẹ bá jẹ́ kí farmland Yorùbá kó strong, network even without phone. Ọ̀nà kan wà táwọn baba ńlá wa gbà network láyé ìgbà kan. Ẹ bá kọ́kọ́ revive gbogbo àwọn ọ̀nà yẹn náà. Ojúlé sójúlé, àmì ni wọ́n ń lò. Tí ẹ bá ti rí àmì báyìí níbi báyìí, ẹ lọ síbi báyìí. Tí ẹ bá ti rí àmì báyìí níbi báyìí, ẹ lọ síbi báyìí. Tí ẹ bá ti rí àmì báyìí níbi báyìí, nǹkan báyìí ti ṣẹlẹ̀. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ò tí ì ṣiṣẹ́ lé lórí, àti ìṣiṣẹ́ lé lórí. Kò bá dáa ká ṣiṣẹ́ lé lórí kí network yẹn kó strong dáadáa. Ẹ̀ ń gbìyànjú o, Lady K, Uncle Koiki, Baba Gani Adams, Baba Sunday Igboho. Ẹ ò fẹ́ kógun ṣẹlẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló wà nílẹ̀ Haúsá, ló wà nílẹ̀ Fúlàní, tó yẹ pé tó bá mú ọmọlẹ̀, wàhálà dé. Ọ̀pọ̀lọpọ̀ ló ní business center ní north tó yẹ pé tí wàhálà yìí bá bẹ́ sílẹ̀, ó máa affect business wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti dá ọjọ́ oríire síwájú tí wàhálà yìí bá bẹ́ sílẹ̀ tó máa affect wọn. Ẹ̀ ń gbìyànjú pé kí wàhálà má ṣẹlẹ̀. Òótọ́ ni pé kò sígbà tí wàhálà ò ní ṣẹlẹ̀, torí kémi ò rí wípé ìrọ̀rùn ló fi wá. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ìrọ̀rùn ló fẹ́ gbà wá. Ìrọ̀rùn yẹn ò pọ̀ bí ìnira. Ogun ló fi jáde o. Ogun ní Yorùbá Nation fi jáde. Ẹ kọ̀rọ̀ yìí sílẹ̀. Mo dẹ̀ gbàládùra wípé Ọlọ́run máa dúró ti gbogbo àwa tá a ní ọkàn títọ́. But ẹ lọ mọ eléyìí, kì í ṣe Fúlàní nìkan ni Yorùbá ń bájà o. Ẹ jẹ́ ńlá fún yín, àwọn òyìnbó kan wà, wọn tí kúrò lórí ọ̀rọ̀ Yorùbá, wọn tí kúrò lọ́rọ̀ Nàìjíríà. Àwọn ni wọ́n ń gbájú ló ń gbẹ̀yìn, ni wọ́n ń lo ọ̀pọ̀lọpọ̀ olórí láti bá wa jà. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí ẹ̀sìn, torí pé ẹ̀sìn pẹ̀lú nǹkan tí wọ́n fi kó wa lẹ́rú. Ẹ bá ju ọwọ́ sílẹ̀ pátápátá. Àsìkò ẹ̀sìn kọ́ leléyìí, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí o. Ẹ fi ẹ̀sìn sílẹ̀. Ẹ wá gbọ́ eléyìí, gbogbo ẹni tó yẹ kó kópa tí wọn ò bá kópa, tí kinní bá ti ṣẹlẹ̀ tán, ó máa fẹ́ ti yín o. Ẹ̀yin tẹ́ ń ka 100,000 member, tẹ́ ń ka 50,000 member, tẹ́ ń ka 300,000 member, tí ẹ ò bá kópa, kí wọ́n rí pé ẹ kópa, wọn ò ní lè trust yín nǹkan pẹ̀lú nǹkan ńlá o. Wọ́n máa close yín down o. Ẹ tètè pé ìpè tó nírònú. Ibo lẹ́yìn àgbààgbà ẹ̀sìn wà? Mi ò fẹ́ dárúkọ nísìnyí, ṣùgbọ́n ibi tọ́rọ̀ ń lọ yìí, kó má jẹ́ pé tó bá máa délẹ̀ kẹta, máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá ìyá àdúrà. Àwọn kan ti ń try, ṣùgbọ́n ṣá ọwọ́ ọ̀nù ni ọ̀pọ̀lọpọ̀ tó ń try wà. It's time for us to speak out. Entertainment lẹ́sìn ń bá káàkiri, entertainment lẹ́sìn ń bá káàkiri. Ìtí àwa ẹlẹ́sìn tí a dá sílẹ̀ òun ló pọ̀ jù, particularly Christianity àti Islam. Nínú ìkóra wa lẹ́rú yìí, ìta dá sílẹ̀ ló pọ̀ jù. Ẹ tún wá gbọ́ eléyìí dáadáa, àwọn tó jẹ́ olórí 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 olórí, ẹ má jẹ́ kí anybody believe yìí pé òun fẹ́ lọ sí olórí Yorùbá o. Ẹni tọ́lọ́run bá yàn, àmì tẹ́ fi máa mọ̀ ní pé ó máa jẹ́ ẹnìkan tó nírẹ̀lẹ̀, ó máa jẹ́ ẹnìkan tó nírẹ̀lẹ̀, kì í ṣe ẹni tó gbéraga, kì í dẹ̀ ṣe oníwàhálà, kò ní fẹ́ ṣe gan, ó máa force ẹni. Mi ò ní dárúkọ. Ẹ dẹ̀ jọ, wọ́n ní kí n sọ eléyìí fún baba Gani Adams. Ẹ ṣe iṣẹ́ takuntakun, à ń rí ohun yín, à ń rọ́wọ́ yín, kò ní rẹ̀ yín. Ẹ ní kánjú lọ, ẹ ní fìbínú kúrò láyé, ẹ fèrègì jòbì. Ẹ gbọ́ dáadáa sà, àwọn kan tún sì máa wá bá yín, ọmọ máa bá yín jà wípé ẹ gbàbọ̀dé tí ilẹ̀ Yorùbá. Ẹ má dá wọn lóhùn sà. Iṣẹ́ tó ríran yín, ẹ sọ fún wọn pé òun lẹ̀ ń jẹ́. Iṣẹ́ tá a gbélé yín lọ́wọ́, iṣẹ́ ńlá ni, iṣẹ́ funfun ni. Níwọ̀n ìgbà tẹ́ bá sì dúró ti ẹ̀ là, ẹni bá lóun máa mẹ́ni, ó dà fọlá fọlá, tó bá tún dọ̀lá tún dà fọlá fọlá, wọn lè rí yín mú. Ohun tó lè fi mú yín ni wípé kí ẹ pa ìlànà ẹ̀ làdà, kí ẹ fi ọba funfun sílẹ̀, ó tán. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, ṣùgbọ́n mo sì ní kan méjì mẹ́ta tọ́ ní kí n sọ, mi ò lè sọ báyìí torí àsìkò. Bàbá Sunday Igboho, wọ́n ní sọ fún yín, gbogbo ìgbà tí ẹ bá ti ń ṣẹ́gun, Gbogbo ìgbà tẹ́ bá ti ń lọ tẹ́ ń bọ̀, wọ́n ní kí ẹ máa sọ wípé Ọlọ́run ni, kì í ṣẹ̀yìn náà. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń pe Ọlọ́run, pé Ọlọ́run, Ọlọ́run yẹn, pé inú Ọlọ́run ń dùn sí yín gan. Ẹ má jẹ́ kó stop. Ẹ má dẹ̀ joyè. Wọ́n máa foyè ńláńlá lọ̀ yín, ẹ má gbà. Ẹ sọ fún wọn pé kékeré kìnìún, ọ̀run ló ti dádé tiẹ̀ wá. Ọlọ́run ti fún yín lóye o. Ibi oyè lọ́fẹ́ fi tì í ṣubú o. Ẹ gbọ́ orúkọ yín dáadáa sà, má jà sọ́lá, ó nítumọ̀ o. Ẹ má bá yàn jà sí ọlá, ẹ má bá yàn jà sípò. Ohun tí ọ̀run bá ti rán yín ni kẹ́ ṣáà máa ṣe. Orúkọ yín mẹ́tẹ̀ẹ̀ta ló nítumọ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n ohun tẹ́mi ń sọ ni wípé èmi rí pé Yorùbá Nation dúró. Mo rí ìjọba tuntun, mo rí ayé tuntun, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ló dẹ̀ wà níbẹ̀. Ó mà ṣe mí láàánú gbogbo àwọn tó yẹ kó support tí wọn ò support. Ilé ńlá wọn, mọ́tò ńlá wọn, ìjọ ńlá wọn, àga ńlá wọn, ó wá di yẹpẹrẹ, ó wá ń fọwọ́ bojú nílùú. Èmi ò mọ bí tí wọ́n fẹ́ gbégbá o, èmi ò mọ bọ́yẹ fẹ́ ṣe o. Ṣùgbọ́n àwọn tí mo rí tí wọ́n padà gbèjà Yorùbá, wọn kì í ṣe èèyàn lásán. Mo rí mi olójú kan, mo rí mi alápá mẹ́ta, mo rí mi ẹlẹ́sẹ̀ kan, mo rí mi ó ga, wọn ò ríbi tó ga dé. Àwọn ọlọ́padà ja ìjà yìí. Ṣùgbọ́n ṣá, ẹ má dúró dè yẹn kó ní kálukú sapá, torí pé ogun kan fẹ́ tẹ̀ ìjà, omi kan fẹ́ tẹ̀ ìwọ ìbí lẹ́nu. Tí ẹ ò tẹ bá sùn, tẹ bá sùn, tẹ bá ju idà sílẹ̀, èmi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣá, ká má ṣe rẹ́nikẹ́ni tí Ọlọ́run ò yàn sípò tó lọ ń jà láti du olórí. Àlàáfíà. Orúkọ mi ò yí padà, Àpótí Ẹ̀rí Násárẹ́tì, wòlíì akọrin. I will be back.